Tọ́ ẹ kú ilé fún ti tòní. Ǹjẹ́ ọpẹ́ olóore àdá àdá tán, ọpẹ́ olóore àdá àdáyìn, ẹ̀yìn ọpẹ́ fún ọba mi òkè lónìí tó mú wa ṣe àṣeyọrí àṣekágbá àjọ̀dún ọdún 14 ní ọ̀sẹ̀ tí ó kọjá lọ́hùn. Ẹ̀ Olúwa, àsìkò ṣeun. Ẹ̀ bọ́lá àti mọ̀tẹ́mì rẹ̀ ń bẹ, á sì ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé lórí òkè ẹ̀pẹ̀ bí kò tún jẹ́ ti Elédùmarè ọba mi òkè. Tọ́ ǹjẹ́ ní ó kọ ìgbìmọ̀ ọjọ́, ní ọkọ̀ bàbá wòlíì, mo fi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí ẹ̀sùn gbà wá nípa ti àjọ̀dún yìí. Ẹ̀ bọ́lá àti mọ̀tẹ́mì rẹ̀ ń bẹ, á ṣe ọ̀pọ̀ rẹ̀ láyé gẹ́gẹ́ bí mo ti ṣáájú lẹ́ẹ̀kan. Tọ̀ orí ètò yín, ètò ọwọ́ agbára ìlànà àṣẹ tí a wà lọ́sàn-án tòní, eléyìí tí iléeṣẹ́ ìránṣẹ́ Temple of Fire and Miracle Ministry Takoto Jésù tó ń ṣe agbátẹrù fún. Ẹ ti mọ̀ wá pé nọ́mbà 21-23 la fi kalẹ̀ sí ní àdúgbò Ìlúyẹmí ní Yaba, ènìyàn Ondo City, Ondo City, Nàìjíríà, lábẹ́ ìpè iṣẹ́ ìránṣẹ́ bàbá wòlíì ẹ̀ ajínrere àgbáláyé ẹ̀yìn bàbá wòlíì tòótọ́, ẹ̀yìn o, Prophet James Ayanfẹ́ Ayọ̀délé tí gbogbo yín pè ní bàbá ọwọ́ agbára rẹ̀ JP, tí wọ́n jẹ́ founder of Fire and Miracle Ministry worldwide. Tó bàbá, kí n tó máa fi ojú bàbá wòlíì hàn gẹ́gẹ́ bí atọ́kùn ètò, bàbá tó máa ń kalẹ̀ báyìí pẹ̀lú mi nínú yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ fún títẹ̀ náà, mẹ́kìn tó máa fojú wọn hàn gẹ́gẹ́ bí atọ́kùn, èmi máa pé ẹni lóhùn mi jọ mí, ẹni jọ mí kò sì lóhùn mi, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ẹ̀rí pé wọn jọra wọn. Ológundé Michael ló kọ́ mi, eléyìí tí gbogbo yín pè ní Mike Wonder. Ẹ kú kalẹ̀, ẹ sì kú àyè, ẹ kú sinmi òní o, ṣe dáadáa nínú àṣẹ bẹ́ẹ̀ tà bá yín. Bàbá, mo kí yín pé kó sì mọ̀ ní bàbá wòlíì.
Ẹ ṣé, olóòtú.
Ẹ sì káàbọ̀ sórí ètò tòní.
Ẹ ṣé.
Ẹ bàbá, ẹ sì kú pọ̀pọ̀ ṣíṣe àjọ̀dún ọ̀sẹ̀ tó kọjá, bàbá.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àárọ̀ ọlárinrin, ó lágbára dáadáa.
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́.
Ọlárinrin ọ̀pọ̀ ìfọlọ́run lókè ọ̀run. Tó bàbá wòlíì, ẹ ní ìjẹta aláǹfààní láti jọ wà lórí ẹ̀rọ ẹ orí rédíò, ẹ sọ̀rọ̀ ń pa ẹ ìgbèkùn. Bẹ́ẹ̀ ni bàbá, mo wá di kankan mọ́ nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ wípé ní ẹ kò ní fi ṣe fún òyàn gẹ́gẹ́ bí ẹ wòlíì tàbí gẹ́gẹ́ bí olówó pé tí a bá dè wọ́n ní ìgbèkùn, bàbá, ǹjẹ́ ó ṣeé ṣe kí wọ́n má mọ̀?
Olóòtú.
Bàbá wòlíì.
A gbé Ọlọ́run ga nítorí pé ó ń bẹ láàyè síbẹ̀.
Ògo ni fún Kristi lókè ọ̀run.
A dúpẹ́ fún àánú ńlá èyí tí Ọlọ́run fi ń gbọ́ tiwa ní gbogbo ìgbà. Ẹ̀mí Mímọ́, gba ọpẹ́ wa o.
Àmín.
Ẹ darapọ̀ pẹ̀lú wa.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Olóòtú, ọ̀rọ̀ lórí ìgbèkùn ṣóun lẹ fẹnu kékeré sọ?
Bàbá. Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ kàn sọ yẹpẹrẹ.
Bíntín.
Ìgbèkùn, ogun ńlá ni.
Kábíyèsí.
Ogun tó ń ja ènìyàn tí ènìyàn ò lè fojú rí, ogun tó ń ja ènìyàn tí iṣẹ́ á dojúdé, tí ayé á dojúdé, tí ohun gbogbo á dàrú, tí ohun gbogbo á túká, tá fọ́gá yán gan, ó ní ìgbèkùn.
Kábíyèsí. Á dàrú.
Torí náà, ẹ̀mí Ọlọ́run ló gbé ọ̀rọ̀ yìí jáde wípé lẹ́yìn kọ̀kọ̀ ṣìnṣìn àjọ̀dún ọdún 14, òun fẹ́ tú gbogbo àwọn ọmọ òun káàkiri àgbáyé, òun fẹ́ tú wọn sílẹ̀.
Bẹ́ẹ̀ lórí.
Ọ̀pọ̀lọpọ̀ láyé fi ilé ọmọ rẹ̀ tán dé ní ìgbèkùn. Ọ̀pọ̀lọpọ̀ láyé fi nǹkan ọmọkùnrin rẹ̀ tán dé ní ìgbèkùn. Ọ̀pọ̀lọpọ̀ láyé bà iṣẹ́ rẹ̀ jẹ́, tó de iṣẹ́ rẹ̀ ní ìgbèkùn. Ọ̀pọ̀lọpọ̀ láyé ti bá ojú rẹ̀ tó ti bàjẹ́, tó ti gbé sínú ìgbèkùn. Ìgbèkùn ọ̀kẹ́ àìmọye ènìyàn òun ló wà nínú ìgbèkùn tí wọn ò fiyè sí, tí wọn ò fiyè sí, wọn ò fiyè sí. Torí náà, Ọlọ́run máa rán iṣẹ́ jáde ni fún gbogbo àwọn ọmọ Ọlọ́run àtẹni tí ò ń ṣe ọmọ Ọlọ́run tó bá gbọ́, tó ṣetán láti kó gba ìtúsílẹ̀, tó ṣetán láti bọ́ lọ́wọ́ àjàgà ìgbèkùn. Àwọn Ọlọ́run lè tú sílẹ̀. Ẹni tó bá dààmú pé inú ìgbèkùn lòún wà, òun ló lè bọ́ o.
Ó dà bàbá, ẹ ṣeun. Ẹ bàbá, ọ̀nà ogun là á gbà tá a fi bọ́ ní ìgbèkùn bàbá? Ọ̀nà wo là á tọ̀ tá a fi bọ́?
Olóòtú.
Bàbá wòlíì.
Bíbélì ló sọ̀rọ̀, ó ní ọ̀nà kan ṣoṣo ló tọ́ka sí ọ̀run, ìṣìnà ní ìyókù. Láìsí Jésù Olùgbàlà, kò sí ẹni tó lè bọ́ lọ́wọ́ ìgbèkùn.
Ẹ o. Ó parí.
Ìgbèkùn ayé, ìgbèkùn àjẹ́, ìgbèkùn ẹlẹ́bẹ̀lógún, ìgbèkùn ogun òru, gbogbo ìgbèkùn yẹn ló ní káàkiri, ló ní ẹ̀ka jẹ̀ka. Torí náà, mi ìmọ̀rú eléyìí tí ìwọ wà, ìwọ tó ń wò mí nínú ilé, ò fẹ́ bọ́. Ayé ti mú gbogbo ògo yẹn, wọ́n ti dorí ẹ̀ kodò. Ayé ti mú àárọ̀, wọ́n ti sọ di àṣálẹ́. Ayé ti sọ àṣálẹ́, ó ti bà gbogbo rẹ̀ jẹ́. Ẹni tó dá ọ, òun ló rán mi sí ọ lónìí wípé ìgbèkùn kí ìgbèkùn tó wù kó wà.
Ọlọ́run lòun á tú ọ sílẹ̀.
Àmín.
Ọlọ́run lòun á tú ọ sílẹ̀ pẹ̀lú ọwọ́ agbára rẹ̀. Ọlọ́run lòun á tú ọ sílẹ̀. Mo ń bá bàbá kan sọ̀rọ̀ nílùú Èkó ní àná.
Ẹ o.
Àjìjọ ń fi omi jomi tó rọ ọ̀rọ̀. Ọ̀gá ńlá ni nílé iṣẹ́ ńlá, ṣùgbọ́n ayé dé ní ìgbèkùn.
Kábíyèsí Olódùmarè.
Ìgbèkùn tí ayé dé, ó ti náwó káàkiri lọ́dọ̀ àwọn wòlíì káàkiri káàkiri, wọ́n ti ṣe oríṣiríṣi, ṣùgbọ́n kò pàpà rí ìtúsílẹ̀. Kò ní ìtúsílẹ̀. Kí ló fà á? Ohun tí ò tó Ọlọ́run ló ń tọ̀ lọ́kiri. Agbára tí ò tó Ọlọ́run, òun ló fìyà jẹ káàkiri.
Ọlọ́run kéékèèké.
Ọlọ́run kéékèèké, Ọlọ́run tí ò lè gbani, òun ló ń tọ̀lé káàkiri. Ibẹ̀ ni wàhálà yẹn ti wá di púpọ̀. Ibẹ̀ ni wàhálà yẹn ti di. So olóòtú, ọ̀rọ̀ ìgbèkùn, Ọlọ́run ló ní ká yànnà náà fún gbogbo àgbáyé.
Ọ̀rọ̀ ńlá ni, bàbá.
Ọ̀rọ̀ ńlá ni.
Àdìtú ńlá sì ni.
Àdìtú ni. Nítorí náà, ìrìn àjò tí oníkálukú ń rìn, wàá yẹ ìrìn àjò rẹ wò. Kí ló ń ṣẹlẹ̀? Ah, ah. Kí ló ń ṣẹlẹ̀?
Nǹkan ò rí báyìí tẹ́lẹ̀ rí.
Kò rí báyìí tẹ́lẹ̀. Nínú ìwé Exodus orí 10 ẹsẹ̀ 10, ọ̀rọ̀ yẹn ó ní agbára, ó lákàkì. Ohun tó sọ níbẹ̀ ó lágbára, ó bani nínú jẹ́.
Ó nípọn dáadáa.
Ẹ nítorí pé àwọn akóniṣiṣẹ́ yìí, Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ yàn. Ẹ ó yàn ti àwọn tí Sátánì yàn ti àwọn tí ò gbàgbọ́ àtàwọn tí ò tẹ̀lé Ọlọ́run, àyàn akóniṣiṣẹ́ tiwọn. Torí náà, àwọn wo lakóniṣiṣẹ́? Àwọn ikọ̀ àtìríjú òkùnkùn, àwọn anamọlọ́rẹ́, àwọn anamọlọ́rẹ́, àwọn afìyàjẹọ́ni, àwọn afìyà ayé nini lára, àwọn ló ń gbé ènìyàn sínú ìgbèkùn.
Kábíyèsí. Ah bàbá, ah, ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ńlá ni bàbá wòlíì, ọ̀rọ̀ ńlá ni bàbá. Nínú àwọn nǹkan tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan, mo di nǹkan kan mú. Ẹ sọ̀rọ̀ ń padà kùnrin kan tí ayé sọ sínú ìgbèkùn láìpẹ́ yìí tí yóò sì rí ìtúsílẹ̀. Àmọ́ bàbá tó, ìbéèrè mi rèé: ǹjẹ́ wọ́n ní gbèǹdéke ọjọ́ tí a sọ pé òkè o, ìgbèkùn yìí o, ọjọ́ báyìí báyìí o, ìgbèkùn yìí o ni yóò já o, tàbí gbẹ̀yìn bá fẹ́ra rẹ̀ lẹ̀ tàbí tó tọ́ Ọlọ́run lọ? Bàbá, ǹjẹ́ ó ṣeé ṣe kí èèyàn fẹ́ra rẹ̀ kí gbèǹdéke ohun tá à ń sọ yìí kó má ti ṣe lórí ayé ohun tó?
Olóòtú, ènìyàn lè wà nínú ìgbèkùn títí tó fi wọlé sùn.
Bàbá wòlíì.
Ènìyàn á máa wà nínú ìgbèkùn títí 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 gbogbo ọjọ́ á fi lọ tán.
Tábí lọ.
Nítorí pé tí iye rẹ̀ ò bá ti ṣí, tí iye rẹ̀ ò bá ti ṣí, àpò òwe kan, Ọlọ́run ló pòwe fún wa nínú ìwé Luke chapter 15, òwe ọmọ onínàkúnà. Bíbélì sọ pé lẹ́yìn ìgbà tó ná gbogbo ogún bàbá rẹ̀ tán, ó wá jókòó, ó ronú pé, "Ah, ah, Mélòó mélòó ni àwọn alágbàṣe bàbá mi wọ́n ń jẹ àjẹyó àti àjẹṣẹ́kù."
Kí ló ń ṣe?
Bíbélì sọ pé ó rò nínú ọkàn ara rẹ̀ wípé èmi á dìde, èmi á sì tọ̀ bàbá mi lọ, èmi ó wí fún bàbá mi pé kò yẹ ẹlẹ́ni tí ìbá máa pè ní ọmọ rẹ mọ́.
Bàbá mi lọ.
Bàbá, fi mí ṣe kan nínú àwọn alágbàṣe rẹ. Iyè rẹ̀ ṣí wípé òun ọmọ olówó, òun ọmọ ọlọ́lá, tóun jẹ, tóun pe ìránṣẹ́ náà níṣẹ́, ó máa dẹni tó ń bẹ́lẹ̀dẹ̀ jẹun papọ̀. Ó ní iyè ṣí, iyè rẹ̀ ṣí, ó dẹ̀ dìde, ó pinnu, ó dẹ̀ gbégbèsè, ó dẹ̀ tọ̀ bàbá ẹ̀ lọ. Bíbélì sọ pé nígbà tí bàbá rẹ̀ rí, bàbá rẹ̀ bẹ̀rẹ̀ sí í sàásì, "Ẹ má bá mi yọ̀, ọmọ mi tó sọnù ti dé o." Ó bẹ̀rẹ̀ sí fi ilé pọn tó pẹ̀. Bẹ́ẹ̀ ni a ṣe jẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Kábíyèsí.
Mi ìmọ̀ bóyá ìwọ náà ṣetán láti wá bàbá rẹ̀ rí lẹ́ni. Ẹ ta ni bàbá rẹ? Òun ni Ọlọ́run tó dá ayé àti ọ̀run. Òun ni ọba tí kì í fini sílẹ̀ fún ìyà jẹ. Ọ̀pọ̀lọpọ̀ láyé fi ìgbèkùn àìsàn ní wọ́n gbé lọ sí LUTH, wọ́n gbé lọ sí Ìdí Àràbà, wọ́n gbé lọ sí báyìí, wọ́n káàkiri káàkiri gbogbo trauma centers. That's not your portion. Kì í ṣe ibi tó à kì í ṣe ìpín rẹ nìyẹn. Ṣí, jẹ́ kí iyè rẹ ó ṣí wípé condition tó wà yìí kì í ṣe bó ṣe yẹ kó wà ní wa. Ìhun tó ń jẹ́ ìgbèkùn nìyẹn, olóòtú.
Ẹ ṣeun bàbá. Tó bá wòlíì, ẹni bá wà báyìí tí ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, tó ṣe pé kò tí ì pàdé wòlíì rẹ̀, bàbá, ǹjẹ́ ó ṣe é ṣe kó tètè rí ọ̀nà àbáyọ báyìí?
Fún ẹni tó bá gbàgbọ́, fún ẹni tí àsìkò bá ti tó fún.
Ẹ o.
Bíbá àwọn wàásù yẹn káàkiri gbogbo àgbègbè ni, orí ẹ̀rọ agbágbé tá a wà, ẹ̀rọ amóhùnmáwòrán tá a wà, ọ̀pọ̀lọpọ̀ ló ń wò ó tí iye rẹ̀ ò sí. Ìhìn rere yìí, Ọlọ́run ń pé àwọn èèyàn dìde láti máa sponsor gbogbo àwọn television programs, àwọn radio programs, gbogbo àwọn seminars gbogbo. So náà, fún àwọn tí ó bá gbà á gbọ́, Ọlọ́run á ṣiṣẹ́ agbára nínú ayé wọn. Bẹ́ẹ̀ ni Ọlọ́run á dá wọn láre.
Ó dà, mo ti yọ tí n fẹ́ yọ tó ẹ̀yin aráàlú kò jẹ́ bó ti lóhùn ó jẹ́. Nọ́mbà bàbá rèé, ẹ̀kọ́lẹ̀ báyìí, ẹ̀kọ́lẹ̀ ẹ pè wọ́n lẹ́yìn tuntun mi bá ti yọ̀ǹda wọn tó ń fún ti tòní: 08034738793, 08034738793, nọ́mbà tí ẹ ó máa pè wọ́n sínú. Tọ̀ òun lẹ́ ti gbọ́ yìí pé bó bá pàdé wòlíì rẹ dandan ní kí ọ̀nà ṣe kíní kọ́ ọ̀nà tètè ra.
Bàbá tìrẹ ní bárìn ọ̀là ìyábọ̀rọ̀ bẹ́ẹ̀ ni náà ni ọ̀rọ̀ wòlíì sí àwa ọmọ ọjọ́ tọ̀ ìjọba tí lóhùn jẹ́ kó tó di pé a lọ sókè lọ ká tó lọ gbọ́ ọ̀rọ̀ náà fún ti tòní. Bàbá, kó tó di pé a lọ kìlọ̀, bàbá wòlíì, ẹ dá ṣe báyìí. Bàbá, ìgbèkùn tẹ́ ń sọ̀rọ̀ ń parẹ́, bàbá wòlíì, ǹjẹ́ ọkùnrin nìkan ni ń bẹ ní lórí ẹ̀tọ́ àti wà nígbèkùn ní, àbí gbogbo yẹn ni a pèsè lẹ̀ pé ókè o, àwọn èèyàn báyìí, àwọn èèyàn báyìí lórí ẹ̀tọ́ láti wà nígbèkùn?
Mike Wonder.
Bàbá wòlíì.
Ìrìn àjò ọ̀rọ̀ ìgbèkùn, omi a máa wà nínú ìgbèkùn. Omi tó ń ṣàn a máa wà nínú ìgbèkùn Sátánì.
Bàbá wòlíì, ẹ làwọn náà lọ́nà bàbá.
Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ nínú ìtàn ayé ọmọ Ísírẹ́lì.
Ẹ o.
Ìtẹ̀dó ìlú yẹn ó korò.
Ó kan bàbá.
Omi korò, gbogbo rẹ̀ gbogbo ẹ̀. Wòlíì Ọlọ́run ló máa wá.
Kábíyèsí.
Ìgbèkùn ni. Àwọn òkùnkùn ló gbé ọ̀nà sínú omi yẹn. Torí náà igi a máa wà nínú ìgbèkùn. Àwọn igi tó ń gé, tó fi ń ṣe gẹdú, tó fi ń ṣe gbogbo, a máa wà níbẹ̀. Ènìyàn a máa wà nínú ìgbèkùn, ọkùnrin a máa wà nínú ìgbèkùn, ọmọdé a máa wà nínú ìgbèkùn, aláboyún a máa wà nínú ìgbèkùn, ẹni tí ò tí ì lọ́kọ, wọ́n máa gbé sínú ìgbèkùn tí wọ́n ti ẹ̀ ní jẹ́ kó rọ́kọ fẹ́. Ó ní degree, ó ní masters, akọ wà bí aláìsí ni. Ìgbèkùn ló wà. Àyàfi tó wá Ọlọ́run Olódùmarè gbà.
Kó wá rí.
Àfi kó wá rí. Arábìnrin yẹn wá sínú ìpàdé ọwọ́ agbára rẹ̀. Ohun tí ayé fi ṣe ìgbèkùn nínú rẹ̀, òun ni odidi òkété.
Bẹ́ẹ̀ ni bàbá.
Wọ́n gbé òkété ààyè sínú ayé rẹ̀, ó bẹ̀ sí ń ru kiri. Tí ì bá ṣe ọpẹ́lọpẹ́ Ọlọ́run ọba àwọn ọba, Ọlọ́run tó dá ayé àti ọ̀run tó tú sílẹ̀, ibi tí ìbá bá lọ nìyẹn.
Tó túlẹ̀.
Torí náà ìgbèkùn kò sí ohunkóhun gbogbo ló lè wà nínú ìgbèkùn, àyàfi kó kí Ọlọ́run kó tú wọn sílẹ̀. Torí náà olóòtú, ọ̀rọ̀ akáàkiri ni, ó lákàkì, ọ̀rọ̀ yẹn lé lọ́pọ̀lọpọ̀, ó lágbára.
Bàbá, ẹ má jà fọlẹ́ lẹ sọ̀rọ̀ kálọ̀ òkè lọ́n kálọ̀ gbọ́ ẹ bàbá ń bá rẹ̀ nípa ọ̀rọ̀ ìgbèkùn yìí, kátìní bọ̀rọ̀ kálọ̀ sínú wàásù, kámọ̀ kókó tí ń bẹ nínú ìgbèkùn kó lè balẹ̀ di mímọ̀ fún gbogbo kan tí wọ́n láǹfààní láti máa gbọ́ wa ní ìrọ̀lẹ́ tòní tọ̀. Ẹ kálọ̀ òkè lọ́n, bàbá padà dé, á lọ gbọ́ ọ̀rọ̀ fún ti tòní. Àmójú ọ̀rọ̀ mi ó yá lókè lọ́n, ọwọ́ rẹ̀ amúlélẹ̀ káwọn tí ń bẹ́ẹ̀ à ń padà bọ̀, ẹ má yìí kú o.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakùn ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ ọwọ́ agbára rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, Star Times channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ agbára rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.
Bàbá finá bọ̀bẹ̀ ibi ogun bá wọlé, alágbàwí finá bọ̀bẹ̀ lónìí o, má jẹun wáyé asán. Bàbá finá bọ̀bẹ̀, bàbá finá bọ̀bẹ̀, bàbá bàbá bàbá, bí ogun bá wọlé, alágbàwí finá bọ̀bẹ̀ lónìí o, má jẹun wáyé Má jẹun wáyé asán.
asán. Má jẹun wáyé asán.
Má jẹun wáyé asán o.
Má jẹun wáyé asán.
Amen.
Amen.
Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run ìyanu, a gbé yín ga nítorí pé ẹ̀yin ni Ọlọ́run wa. Ẹ̀mí mímọ́, Olúwa sọ̀kalẹ̀ wá.
Amen.
Ẹ jẹ́rìí agbára yín.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Mo pe ìwàásù tòní ní látinú ìgbèkùn sí ìtúsílẹ̀. Ìgbèkùn sí ìtúsílẹ̀. Ẹ já wo Bíbélì wa nínú ìwé Lúùkù orí 13. Ẹ já wo ohun tí ẹsẹ̀ 14 tó sọ sí ẹsẹ̀ 12.
Sì kíyèsí.
Kíyèsí.
Obìnrin kan wà níbẹ̀.
Obìnrin kan wà níbẹ̀.
Tí ó ní ẹ̀mí àìlera láti ọdún 38 wá.
Odidi ọdún 18, yes.
Ẹni tí ó tẹ̀ tán.
Ó ti tẹ̀ tán, ẹ̀yìn rẹ̀ ti tẹ̀ tán.
Tí kò lè gbé ara rẹ̀ sókè bí ó ti wù kí ó ṣe. Nígbà tí Jésù rí i, ó pè é sọ́dọ̀ rẹ̀.
Ó pè sọ́dọ̀ rẹ̀.
Ó sì wí fún un pé, obìnrin yìí, a tú ọ sílẹ̀ lọ́wọ́ àìlera rẹ.
Obìnrin yìí, Màmá tó ń gbọ́ mi lónìí, bàbá tó ń gbọ́ mi lónìí, Bí Olúwa ti ń bẹ tí agbára rẹ̀ ń bẹ, a tú ọ sílẹ̀.
Àmín.
Lábẹ́ ìdè ìgbèkùn aninilára, lórúkọ Jésù, a tú ọ sílẹ̀.
Àmín.
Màmá tí ayé ti gba gbogbo contract yẹn lọ, Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ó tú ọ sílẹ̀.
Àmín.
Gbogbo ẹni tí ayé rẹ̀ ti pokúlùrùmùṣù, gbogbo ẹni tí lò tiẹ̀ mọ̀nà àbáyọ, lórúkọ Jésù, àánú Ọlọ́run kó tú ọ sílẹ̀.
Àmín.
Ọ̀rọ̀ nípa ìgbèkùn, ohun tó lé ní, ohun tó lákàkì ni, torí pé Bíbélì ó gbé kalẹ̀, ó gbé kalẹ̀, ó gbé kalẹ̀, àwòrán ńlá ni fún gbogbo ènìyàn láti ṣàwárí ohun tí ibi tó bọ́ sí, ibi tó já sí, ohun tó ìgbèkùn, ohun tó lé ní sà, ìdààmú àti pòrúurú ni, ìdààmú àti ìpọ́njú ni, wàhálà àti ìdè, òun ló ń jẹ́ ìgbèkùn. Lórúkọ Jésù, bàbá tó ń ṣàmì yẹn, Ẹ̀mí Mímọ́ Ọlọ́run kó tú ọ sílẹ̀.
Àmín.
Màmá tó ń ṣàmì, Ẹ̀mí Ọlọ́run kó tú ọ sílẹ̀.
Àmín.
Nínú ìwé Hósíà, ìwé Hósíà orí 12, ẹ jẹ́ wo ohun tí ẹsẹ̀ 13 sọ níbẹ̀. Hosea chapter 12 verse 13. Yes, ìwé Hósíà.
Àti nípa wòlíì kan.
Nípasẹ̀ wòlíì kan.
Ní Olúwa mú Ísírẹ́lì jáde ní Íjíbítì.
Yes.
Àti nípa wòlíì kan.
Àti nípa wòlíì mìíràn.
Lè a sì pa á mọ́.
Ibẹ̀ náà la fi pa á mọ́. Gbogbo ogun tí ayé dè mọ́ lára, arán mi níṣẹ́ bí wòlíì sí ọ lórúkọ Jésù, Ẹ̀mí Ọlọ́run ó yá kó tú ọ sílẹ̀.
Àmín.
Agbára kan ló dè ọ sínú ìgbèkùn, ló fi ọ sínú ìgbèkùn. Agbára kan ló sórí ọmọ yẹn kọ́. Agbára kan ló di oyún yẹn. Agbára kan ló fa fibroid sínú ikùn rẹ. Agbára kan ló mú gbogbo rìn káàkiri gbogbo ẹ̀yà ara rẹ ní orí dé ìsàlẹ̀. Ìgbèkùn ló ń jẹ́ bẹ́ẹ̀ sà. Agbára Ẹ̀mí Mímọ́ Ọlọ́run lẹ́ni ó tú ọ sílẹ̀.
Àmín.
Mo ló tú ọ sílẹ̀.
Àmín.
Lórúkọ Bàbá, mo ló tú ọ sílẹ̀.
Àmín.
Ìgbèkùn a máa mú ni wàkísà. Ìgbèkùn a máa jẹ́ kéèyàn jẹ oúnjẹ ìlírí. Ìgbèkùn a máa da ènìyàn láàmú. Ìgbèkùn a máa fa àìsàn ṣe ni. Ìgbèkùn a máa ba iṣẹ́ jẹ́. Ìgbèkùn a máa sọ ohun tó dára àti ohun tí ò dára mọ́. Bó ṣe ń ṣàmì mẹ́ta yẹn, a rán mi sí ọ, Ẹ̀mí Ọlọ́run, mo ní kó tú ọ sílẹ̀.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Mo ní agbára Ẹ̀mí Mímọ́, mo ló tú ọ sílẹ̀.
Àmín.
Ibi tó ogun bá wọlé, ìgbèkùn tó mú ogun dání tó dì ọ́ lọ́wọ́ mú, màmá tó ń gbọ́ mi, Jésù Kristi ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Kò sí ẹnìkan èyí tó lè wá sọ́dọ̀ Bàbá tí ó ṣe pé láti ọ̀dọ̀ ọmọ. Ǹjẹ́ o ti ní Jésù sínú ayé rẹ̀ lénìí? Jésù ní solution, òun ní kọ́kọ́rọ́, òun ní ẹnu ọ̀nà, ibẹ̀ ló lè gbà wọlé. Nípasẹ̀ wòlíì Ọlọ́run Olódùmarè, a rán mi sí ọ, Ọlọ́run á dẹ̀ tú ọ sílẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Mo lọ, Ọlọ́run á tú ọ sílẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Mo ní Jésù Olùgbàlà á tú ọ sílẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Nínú ìwé Hósíà orí 12 yẹn, ìwé Hósíà orí 12, ẹ jẹ́ wo ẹsẹ̀ 13 kí n tó dánu dúró. Aha.
Àti nípa wòlíì kan.
Nípasẹ̀ wòlíì kan.
Ni a mú Ísírẹ́lì jáde ní Íjíbítì.
La mú Ísírẹ́lì jáde kúrò nílẹ̀ Íjíbítì.
Àti nípa wòlíì kan. Lè a sì pa á mọ́.
Bẹ́ẹ̀ la sì pa á mọ́. Gbogbo ohun tí a fi ń yọ ọ́ lẹ́nu, gbogbo ìdè tí a dè ọ́, gbogbo agbára má sùn lójú oorun, gbogbo agbára má dín ńlá, gbogbo agbára má rí ṣe, gbogbo agbára tó bá ọ fà á, mo sọ̀rọ̀, bó bá lè ṣàmì lórúkọ Jésù, á tú ọ sílẹ̀.
Àmín.
Màmá ò gbọ́, ohun kan ṣoṣo ló yẹ kó o ṣe. Ohun tó yẹ àkọ́kọ́ tó yẹ kó o ṣe ni pé kó o kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, kó o kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, kó o gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà, kó o súnmọ́ Ọlọ́run, kó o súnmọ́ àgbélébùú, jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ rẹ, gbà á pé wọlé sínú ayé rẹ, kó gba ìṣàkóso. Ìdè yẹn, ìgbèkùn yẹn, Ọlọ́run á já sí wẹ́wẹ́.
Àmín.
Mo ní Ọlọ́run ó já sí wẹ́wẹ́.
Àmín.
Mo ní Ọlọ́run á já sí wẹ́wẹ́.
Àmín.
Àlàáfíà.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní bẹ nínú ìgbèkùn tí ó sì mọ ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ ti dé báyìí o. Jésù lọ̀nà àbáyọ.
Ọwọ́ agbára tó fi gbé Babalọ́lá ró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Talẹ́ni náà tó ní òkú rẹ̀ ò ní kú jáde? Ẹ̀yin odidi agbára, ẹ̀yin ẹ̀mí òkùnkùn, ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀, ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀, ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀, Holy Ghost.
Máa bọ̀ wá sínú ìpàdé àdúrà tó ń wáyé ní gbogbo ọjọ́ Wednesday lọ́sọ̀ọ̀sẹ̀, tákòrí rẹ̀ jẹ́ ọwọ́ agbára rẹ̀. Ṣebí ọwọ́ agbára Ọlọ́run ló fi mú ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú Íjíbítì. Ìwọ náà wà nírìírí agbára ńlá yìí nínú ìpàdé àdúrà gbogbo ọjọ́ Wednesday tó ń wáyé láago 9 àárọ̀ sí 12 ọ̀sán nínú gbọ̀ngàn ìjọ Temple of Fire and Miracle Ministry tá a mọ̀ sí Takuti Jésù, tó wà ní 22/23 Ìlúyẹmí Street, Yaba, nílùú Oǹdó. Kí lóko ẹrú àbí ìgbèkùn tó wà? Ìgbèkùn àìrọ́mọbí ni àbí àìráláàánú? Ìgbèkùn.
Ìgbèkùn àìsàn ni tàbí ti àlákàlà, àmúbọ̀ ni tàbí àìní, Jésù ṣetán láti mú ọ jáde o. Ìwọ náà máa bọ̀. Prophet James Àyànfẹ́ Ayọ̀délé ní alákòóso gbogbogbò. Ọlọ́run á sì lò wọ́n láti gbàdúrà fún ọ, ó sì gba ìtúsílẹ̀. Jésù ní Olúwa.
Ọlọ́run Prophet James Àyànfẹ́, Ọlọ́run takú ti Jésù Ayọ̀délé o, fọwọ́ agbára gbé ayé mi sókè o, fọwọ́ agbára wá tún ayé mi ṣe o. Fọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró.
Ah, tó ẹ̀yin aráalé, mú kí yín pé ẹ káàbọ̀ padà fún ti abala tí a ti lọ gbọ́ wá fún ti tòní. Ẹ rí i pé ọ̀rọ̀ tòní, ọ̀rọ̀ ìgbèkùn tí bàbá fi tó wa ní ti tòní, èyí mọ̀ pé ó ti bùkún fún ayé mi àti ìwọ. Ibi tí a bá kù sí, ká ṣe kíni, ká ṣe àtúnṣe ìgbèkùn yìí kó tó ṣe bẹ́ẹ̀ kó o tó bọ́. Ohun tí wàá tẹ̀lé ni pé kó o ṣẹ̀ sílẹ̀, kó o ṣe kíni, sátọ̀ ẹlẹ́dàá rẹ lọ. Kò jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni tọ́ bàbá mú kí n pẹ́ kú wọn láti ẹ̀kan.
Olóòtú, ẹ ṣé.
Ẹ ṣé bàbá, kò mà ní sọ yín, kò sì ní rẹ̀ yín o.
Ẹ ṣé o.
Gbogbo ti yẹ tí Elédùmarè ọba mi òkè. Bàbá, kò tó di pé ń bìyín ní ìbéèrè bàbá, ẹ sọ ní ọ̀sẹ̀ tó kọjá náà pé lẹ́yìn tí a bá parí àjọ̀dún pé Olúwa fẹ́ ṣe nǹkan kan fún gbogbo ọkàn tí wọ́n máa darapọ̀ mọ́ ìpàdé àdúrà ẹ̀wọ̀ agbára yìí tí a ṣe ní ọ̀la yìí tí ṣe lẹ́yìn àjọ̀dún. Bàbá, ṣé bẹ́ẹ̀ ni ló ṣe rí?
Bẹ́ẹ̀ lórí o, bẹ́ẹ̀ lórí. Ohun tí Ọlọ́run pa láṣẹ ni pé òun fẹ́ ṣe ìtúsílẹ̀ pátápátá Fún gbogbo ọkàn.
fún gbogbo ọkàn.
Ó ti tó gẹ́. Ọlọ́run ló fẹ́ ṣe ìtúsílẹ̀ pátápátá fún wa.
Ó dà, ó dà, mo ti yọ tí n fẹ́ yọ. Ẹ bàbá, ìbéèrè mi rèé. Ẹ fún àǹfààní àwọn tí wọn lórí ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ ìpàdé àdúrà yìí ní ọjọ́ Wednesday tó ń bọ̀ yìí, bàbá, ǹjẹ́ wọ́n lè wá pẹ̀lú àwòrán bó ṣe tọmọ àbí ti akọ bó ṣe taya wọn sínú ìpàdé àdúrà náà?
Bẹ́ẹ̀ ni olóòtú.
Àyè gbà á.
Àyè gbà wọ́n. Ẹ jẹ́ kó ní kálukú wá pẹ̀lú àwòrán àwọn ọmọ wọn, àwòrán rẹ̀, àwòrán àwọn ọmọ ẹ, láti ṣe iṣẹ́ ìtúsílẹ̀ yẹn fún gbogbo ènìyàn.
Ẹ bàbá, ọ̀pọ̀lọpọ̀ ìyá tí wọ́n sọ wípé ẹ nàlá ẹ̀ ní, nàlá ẹ̀ ní, nàlá ẹ̀ ní, pé ẹ kò sí ìtúsílẹ̀ kan bì kan, ẹgbẹ́ kan, àwo kan. Ẹ bàbá, ẹ bá ń làwọn lọ́yẹ̀ kan lè mọ̀ pé Olúwa wà síbẹ̀.
Olóòtú, Bí ìgbà tí Jésù Olùgbàlà wà láyé, bó ṣe rí náà nìyẹn o. Bíbélì sọ pé ó tọ̀ àwọn tirẹ̀ wá, àwọn tirẹ̀ ò gbà á. Ó ní ṣùgbọ́n iye àwọn tí ó gbà á la fi agbára fún láti di ọmọ Ọlọ́run.
tó gbà á gbọ́ Ọmọ Ọlọ́run.
Tó náà ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lámú oríṣiríṣi lóníkálukú á máa sọ, ṣùgbọ́n ẹni tó ń gbàgbọ́ nínú Kristi Jésù, ẹ jẹ́ kó di ìgbàgbọ́ rẹ̀ mú. Lórúkọ Jésù, àánú Ọlọ́run á fọhùn ní ayé rẹ̀.
Àmín. Ẹ bàbá, ẹ wípé èèyàn jẹ́ wòlíì, bàbá wòlíì, ẹ pé èèyàn jẹ́ olùṣọ́ àgùntàn tí ń ràn lójoojúmọ́ nígbàkúùgbà àti lóòrèkóòrè. Bàbá, ǹjẹ́ wá ṣeé ṣe kí ẹ wòlíì, bàbá, kò yẹ kí wòlíì tó wà nígbèkùn? Bàbá wòlíì kò yẹ kó wà nígbèkùn?
Wòlíì a máa wà nínú ìgbèkùn. Bó oníṣẹ́ ọwọ́ oníṣiríṣi ìgbèkùn oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bẹ́ẹ̀ ni, bí èṣù bá lágbára láti gbé Jésù Olùgbàlà lọ sí ṣoṣo tẹ́ḿpìlì láti lọ dán wò, Kò sẹ́ni tí Sátánì ò lè mú, àfẹ́ni tí Ọlọ́run bá fi àánú gbà.
Ẹ o.
Èṣù, Ọlọ́run fààyè gbà láti dán Jésù Olùgbàlà wò. Tí ì bá ṣe agbára Ọlọ́run, Jésù gan-an ó gbé lọ síbi tó tẹ́ḿpìlì. Bíbélì sọ pé ó fi gbogbo ilẹ̀ ọba ayé hàn pé kó tẹríba fún un. Olùṣọ́ àgùntàn máa wà nínú ìgbèkùn, tá yá dẹ̀ máa dààmú ẹ̀. Àṣebẹ́rẹ́ lè tó wà ní ṣọ́ọ̀ṣì lẹ́ẹ̀kan, odidi olùdásílẹ̀, ayé finá sí lójú.
Mo rí bàbá. Mo rí bàbá.
Ẹ rí bó ṣe ń ṣe ni.
Bẹ́ẹ̀ ni bàbá, bàbá bàbá ló ń ṣe kiri.
Ọ̀la ló ń lọ sí Europe, òru èní náà ju ọfà sí.
Kábíyèsí Olódùmarè.
Ẹni tó ń lọ Europe lọ́la, àtòun àtọmọ àtaya, wọ́n dẹ̀ ju ọfà sí mọ́jú. Ṣé bó olùdásílẹ̀ ni? Ṣé bó dá ìjọ sílẹ̀? Ṣé bẹ́ẹ̀ rí bó ṣe ń ṣe?
Ẹni tí mo mọ̀ dáadáa ni.
Tó ń ṣe bí alágànná, nǹkan ti bà á, ọfà ti bà á. Tó náà ìwọ gangan tó wà ń bí, tí Jésù Olùgbàlà bá sí nínú ayé rẹ, ó wà nínú ìgbèkùn.
Kábíyèsí.
Ọlọ́run á dẹ̀ tú ọ sílẹ̀.
Àmín, àmín. Bàbá, ọ̀rọ̀ ìbùkún yìí ti bẹ́ẹ̀ wọ́n lágbára pọ̀ dáadáa.
Ó lágbára, ó lákàkì.
Tó bá kí wà ní àmọ̀ràn tí a fẹ́ gba gbogbo kan tí.
Àmọ̀ràn tí mo lè gba gbogbo ènìyàn ó ní pé kó wá Jésù Olùgbàlà rí. Òun nìkan ni aláṣepé ìgbàgbọ́ wa, òun ni Ọlọ́run tó ní agbára, òun ni bàbá tó ju bàbá lọ, òun ni ẹ̀mí mímọ́. Tó bá ti ní sínú ayé rẹ, ìgbèkùn á pòórá.
Bàbá, ẹ mélòó mélòó àwọn tí wọ́n jẹ́ olùṣàgùtàn tí yẹ pé ìgbèkùn á máa dè wọ́n. Bàbá, mélòó mélòó wà ní àwa tí a jẹ́ bàbá àbí
Ààbò Ọlọ́run wà lórí yín lórúkọ Jésù.
Àmín.
Fún àwọn olóòtú, A fi ẹsẹ̀ kan fún mi pé kí gbogbo ènìyàn ó kọ sílẹ̀.
Bàbá wòlíì.
Ẹ já wo Psalm 102.
Tọ́.
Psalm 102, ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ ìkíní títí dé ìparí. Then ẹ jẹ́ á kà Psalm 27 verse 1 to the end. Mo fẹ́ kó fẹ́lẹ́ gbàdúrà ni o. Tàbá rí ìgbèkùn ayé èyí tí ayé ti sọ ayé rẹ̀ sí, àánú Ọlọ́run á fà ó jáde.
Àmín.
Psalm 102 là ń sa ẹ̀. Psalm 102, Psalm 27 verse 1 to the end. Òun la takò gbogbo ìgbèkùn yẹn.
Tọ ẹ ṣe bàbá mi tí o ti ń fẹ́ yọ ẹ bá kó tó di pé a fi ẹ̀rọ ìléwọ́ yín bọ́ta, bàbá wòlíì, ẹ ìpàdé àdúrà ọwọ́ agbára ilé ìtúnbọ̀ lọ́nà, bàbá, kí lÓlúwa fẹ́ ṣe?
Ọlọ́run Olódùmarè ti sọ̀rọ̀ jáde, ẹ̀ẹ̀kan ló sì ń sọ̀rọ̀. Olúwa lóun fẹ́ tú gbogbo ènìyàn sílẹ̀.
Gbogbo ọkàn sílẹ̀.
Gbogbo ìdílé, gbogbo àwọn ọmọ, gbogbo àwọn aya, gbogbo àwọn ọkọ, pàtàkì jùlọ fún àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ rere. Ìgbèkùn ní téèyàn ò bá bímọ, inú tí inú wọn fi inú yẹn bí ẹ, ó yẹ kí wọn náà ti fi tiẹ̀ bí ẹ lòmíràn. Ìgbèkùn ní tó ò bá lọ́mọ, ìgbèkùn ní tó ò bá láya, ìgbèkùn ní tó ò bá ní àlàáfíà, ìgbèkùn ló wà. Ọlọ́run àánú á tú ọ sílẹ̀ lórúkọ Jésù.
Bàbá, ẹ fún àǹfààní àwọn tí ó ń jẹ́ pé tí wọ́n bá yọ̀ǹda ọkàn wọn lẹ̀ fún Ọlọ́run láti pé kó tú ayé wọn dàbá, ǹjẹ́ ó ṣeéṣe kí wọ́n tẹ̀síwọ́n náà lọ?
Kí lẹ pé?
Bàbá, àwọn tí wọ́n bá yọ̀ǹda ọkàn wọn fún Ọlọ́run fún ìtúsílẹ̀.
Ẹni tí ò bá yọ̀ǹda ọkàn rẹ̀ fún ìtúsílẹ̀, ó wà lábẹ́ ìdè.
Ó parí.
Yọ̀ǹda ara rẹ fún Ọlọ́run ní àyè láti kọ́ ọwọ́ Ọlọ́run ó kàn Ọwọ́ agbára Ọlọ́run jẹ́ kó tú ọ sílẹ̀.
Láti ṣiṣẹ́.
Ẹ olóòtú, ẹ̀bẹ̀ àdúrà kan wà níwájú mi, ẹ jẹ́ jù sí gbogbo àwọn ọmọ Ọlọ́run tó ń gbọ́ mi.
Bàbá wòlíì.
Wàá sọ fún Ọlọ́run, àdúrà ẹyọ kan ṣoṣo ni: níbi tí mo ti jìyà rí,
Ẹ ibi tí mo ti jìyà rí,
Olúwa sọ mí dọba níbẹ̀.
Olúwa sọ mí dọba níbẹ̀.
Níbi tí ayé ti dè mí sí rí, nínú páńpẹ́ ayé tí mo bá ara mi, Olúwa fàánú tú mi sílẹ̀.
Ti dè mí sí rí, Nínú páńpẹ́ tí mo bá ara mi, Fàánú tú mi lẹ̀, Olúwa.
Níbi tí mo ti jìyà rí, Olúwa sọ mí dọba níbẹ̀.
Tí mo ti jìyà rí, Olúwa Sọ mí dọba níbẹ̀.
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 Níbi tí ayé dè mí mọ́, Olúwa fàánú tú mi sílẹ̀.
Dè mí mọ́. Fàánú tú mi sílẹ̀.
Ó yá, sọ́dàdúrà.
Orúkọ
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ o.
Tú ayé mi dà dè mí mọ́, Olúwa tú mi sílẹ̀.
Ah, níbi tí mo ti jìyà rí, Ah, Olúwa sọ mí dọba níbẹ̀. Olúwa sọ mí dọba níbẹ̀.
Mo ti jìyà rí.
Sọ mí dọba níbẹ̀.
Lórúkọ Jésù.
Níbi tí mo ti jìyà.
Sọ mí dọba níbẹ̀, Olúwa.
Jésù Olúwa wa.
Àmín.
Yes, olóòtú.
Bàbá wòlíì, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ìyún náà tó fún àwọn tí.
Ó tó, ó tó, ó tó.
Ẹ kọ́kọ́ kọ́ má ti pé à ń ti gbogbo ẹ̀ ta lẹ́ẹ̀kan náà tọ̀ ẹ 08034738793 nọ́mbà bàbá wòlíì tí ẹ fi máa bá wọn sọ̀rọ̀, ẹ fi máa pè wọ́n. Ẹ bẹ́ẹ̀ ni lórí ẹ̀rọ Facebook bàbá wòlíì, ẹ sáàsì fún Prophet James Àyànfẹ́, ẹ rí bàbá wòlíì live lórí Facebook tí ẹ ti láǹfààní láti lè máa fi ọ̀rọ̀ jomitoro rẹ̀ pẹ̀lú bàbá wòlíì. Ẹ bẹ́ẹ̀ kò jù bẹ́ẹ̀ náà lọ. Ìpàdé àdúrà ti ọjọ́ Wednesday tí ń bọ̀ lọ́nà yìí, a ṣiṣẹ́ lórí ìgbèkùn. Ẹ ìwọ náà ti fi bọ́ ní ìgbèkùn ayé rẹ, yàrá pẹ̀lú ìpàdé àdúrà náà ká lè ṣe kíni, ká lè tú ayé ìwọ náà sílẹ̀ nínú ìjọ Temple of Fire and Miracle Ministry Takuti Jésù tó wà ní nọ́mbà 21, 23 ládùúgbò Olúyẹmí ní Yaba, l'Ondo City, Ondo City, Nàìjíríà, lábẹ́ pé bàbá wòlíì ohun ayélujára àgbáyé ẹni JP Prophet James Ayanfẹ́ Ayọ̀délé tí gbogbo yín pè ní bàbá ọwọ́ agbára. Nọ́mbà náà rè kọ́lẹ̀ lẹ́ẹ̀kan sí báyìí: 08034738793. Tó bàbá, ẹ ọjọ́ wa ti ń lọ. Ẹ bàbá wòlíì, ẹ fún wa ní mọ̀nà kó tó di pé ẹ gbàdúrà kátó wà yọ̀ǹda yín.
Olóòtú.
Bàbá.
Ibi tí Nàìjíríà dé dúró, ó nílò kó sátọ̀ Ọlọ́run lọ. Lápá ọ̀tún níbí bandits, lápá òsì níbí kidnapping.
Bẹ́ẹ̀ ni.
Ó nílò kó sátọ̀ ọba àwọn ọba lọ. Ó yẹ kó wá agbára tó ń gbani, torí pé àkókò ń súnmẹ́tílé.
Ń súnmọ́lé.
Lórúkọ Jésù Olùgbàlà, ò ní kó sínú ìgbèkùn ayé.
Àmín, àmín.
Ayé ò ní di ọ nínú ìgbèkùn.
Àmín.
Wọn ò ní di ọmọ rẹ.
Àmín.
Wọn ò ní di iṣẹ́ rẹ.
Àmín.
Agbára tí ń bẹ nínú orúkọ Jésù Olùgbàlà á gbé ọ níyà.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Tó ẹ máa kí bàbá torí àti yọ̀ǹda wọn báyìí báyìí sórí nọ́mbà wọn 08034738793. Tó ẹ jẹ́ kí n máa fò ní ṣe lọ, àápàdé ìjọ mẹ́jọ. Ológundé Michael ló kọ̀ mo ti wo yín pè ní Mike Wonder. Àlàáfíà Olúwa kò ní fàyè mi àti wọlé o. Olúwa tí mẹtẹ́mì rẹ̀ ń bẹ, Olúwa ayé wa á ṣe bẹ́ẹ̀, ayọ̀ ayé wa ní kò nínú ìgbèkùn ayé báyìí Olúwa wí o, kò ní yí padà. Jésù Olúwa wa, àmín. Ó dàbọ̀, àápàdé ìjọ mẹ́jọ.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn.
Àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ Ọwọ́ Agbára Rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, StarTimes channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ Agbára Rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.